Ó mà ṣe, ilẹ̀ ń jẹ́ nìyẹn. Òṣèré orí ìtàgé Dúró Michael ó náà mà ti jọ́lọ́run nípè. Kí ló ń ṣẹlẹ̀ nínú Nollywood? Tá a bá ní kàkà ní méní méjì mẹ́ta lẹ́nu ṣe tí oṣù September, oṣù bàbàbà, oṣù tó ti wọlé, ó ti tó bí òṣèré orí ìtàgé bíi mẹ́rin tàbí márùn-ún tí ń bá sì ká tó ti jọ́lọ̀ nípè, tó ti dẹni àná, tó ti dẹni àgbègbè. Ẹ̀yin abiyamọ ayé, ẹ sàmì àdúrà tí mo fẹ́ ṣe sí comment section. Ṣé mo pa ti wọnú oṣù bàbàbà, àwọn ọmọ wa, ẹbí wa, ará wa, wọn ò mà ní bá oṣù December, oṣù September, oṣù November, wọn ò mà ní bá lọ. Ó lágbára o. Ìbáṣepọ̀ ìkú láyé ni ṣé bí gbogbo àwọn tó bá ti lọ àbá bá wọn láyé. Ẹ lọ sí comment section, ẹ sàmì àdúrà o, ẹ sàmì àdúrà o, kẹ́ ẹ wá tẹ RIP fún Dúró Michael, eléyìí tó jẹ́ òṣèré orí ìtàgé gbajúgbajà. Gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn ni wọ́n ti ń dàrú Dúró Michael, wọ́n ti ń bọ́ sí ìkànnì ayélujára tí wọ́n ti ń dàrú ẹ̀. Ẹ̀yin náà tẹ RIP, ẹ má gbàgbé, ẹ sàmì, a ò ní bá oṣù bàbàbà lọ.